Mo kí onílé, mo kí àlejò, mo kí gbogbo ẹ̀yin ènìyàn wa nílé lóko lájò lẹ́yìn odi o. Mo kí gbogbo àwọn ọmọ ọ̀dà ayé lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé. Olódùmarè ọba adániwáyé kò ní jẹ́ ká rí ń gbé sọnù bí ò kì í ṣe bí ọmọ. Lẹ́nìí, a mú ìròyìn péréte kan a mú wá sétí ìgbọ́ yín nítorí pé a sọ fún yín pé bó ṣe ń lọ la ṣe ń tẹ̀lé. Gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ pátápátá la máa mú wá sí etí ìgbọ́ yín. Ǹjẹ́ mọ̀ wípé àwọn ológun tí wọ́n gbàjọba ní Niger, ǹjẹ́ mọ̀ wípé wọ́n ti dá àwọn ECOWAS tí wọ́n ní wọ́n fẹ́ kó ogun jà wọ́n, wọ́n ti dá wọn lóhùn? Báyìí ni èsì tí wọ́n fún àwọn ECOWAS. Ẹ tẹ̀lé mi ká lọ kí n máa ka ìròyìn náà sí yín létí lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ Bazoum yóò kú tí ECOWAS bá fi ogun kọlù wá. Ológun Niger ìyẹn ló dá wọn lóhùn bẹ́ẹ̀. Ikọ̀ adìtẹ̀gbàjọba ní Niger ti sọ wípé àwọn yóò ṣekú pa Ààrẹ Bazoum tó wà lákàtà wọn bí ológun kankan bá fi lè kógun jà wọ́n. Lẹ́yìn wákàtí díẹ̀ tí àjọ ECOWAS ṣèpàdé tán ní Àbújá, olú ìlú Nàìjíríà, tí wọ́n sì ní káwọn ọmọ ogun wà ní sẹpẹ́ ní ìròyìn ìkéde yìí jẹyọ. Lọ́jọ́bọ̀ ni àwọn olórí orílẹ̀-èdè ECOWAS jókòó ìpàdé níbi tí wọ́n ti pinnu láti lo ọmọ ogun bí gbogbo ọ̀nà ìpẹ̀tùsááwọ̀ tó wà nílẹ̀ kò bá ṣiṣẹ́ mọ́. Ààrẹ orílẹ̀-èdè Ivory Coast Alassane Ouattara sọ lọ́jọ́bọ̀ pé àwọn olórí ogun tó gbàjọba ní Niger sọ fún aṣojú Amẹ́ríkà kan pé àwọn yóò pa Bazoum tí àwọn alámúlétì wọn kankan bá kógun jà wọ́n. Ǹjẹ́ ẹ gbọ́ èsì tí ológun yẹn tó fi fèsì? Ó ní bó bá lè ja àwọn ológun pẹ́rẹ́, àwọn yóò pa alágbádá tó wà lábẹ́ àwọn. Ṣe rí wípé ó ti ń lẹ́tìkẹ́? Ẹ jẹ́ kí á tẹ̀síwájú nínú ìròyìn yìí. Iléeṣẹ́ ìròyìn AP gbé ìròyìn pé àwọn aṣojú méjì kan tí kò fẹ́ kí wọ́n dárúkọ wọn tún sọ ohun tó jọ pé bí ikú ni yóò já sí láti ọwọ́ àwọn ológun tó dìtẹ̀gbàjọba tí wọ́n bá fi lè kó ogun jà wọ́n. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó jẹ́ alága àjọ ECOWAS sọ pé gbogbo ọ̀nà làwọn yóò lò láti wá ojútùú sí ọ̀rọ̀ yìí àti pé lílo ológun làwọn yóò gbé yẹ̀wò bó bá dé ojú rẹ̀ tán. Bàbá, oríṣiríṣiì nǹkan ló ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, ẹ lọ́ọ́ mójútó. Ṣé ẹ rí gbogbo àwọn tó ń tì yín gọ́gọ́gọ́ wípé kẹ́ máa wá bọ́ síwájú, kẹ́ máa ṣèpàdé pẹ̀lú àwọn African leaders láti máa kógun ja Áfíríkà ẹgbẹ́ wọn, nítorí wípé gbogbo nǹkan táwọn akónilẹ́rú tí wọ́n ń jí kó lórí ilẹ̀ yẹn, àwọn onílùú wọ́n ti ṣe kí ni, wọ́n ti fi òpin sí. Ẹ̀yin náà wá fẹ́ fi orí ẹ̀ náà fi fágbọ́n. Bàbá Tinubu, ẹ jẹ́ má dá wọn lóhùn. Ìgbésẹ̀ tó kàn fẹ́yìn gan láti gbé tó wà very very important ní wípé kẹ́ ẹ lé àwọn aráabí, kẹ́ ẹ lé wọn lọ tèfètèfè, nítorí wípé bẹ́ẹ̀ bá lé wọn, yóò wà lẹ́yìn, yóò wà lẹ́yìn. Ìrìn àjò Nàìjíríà ṣáà máa lẹ́yìn àjàǹtíele. Báyìí ni ìròyìn náà tẹ̀síwájú. Ìrìn àjò ọ̀rọ̀ pípẹ̀tù sáwọn Niger yìí ti jìnnà díẹ̀. Látìgbà tí ìkéde àwọn ológun ti jáde pé àwọn gba ìjọba làwọn àjọ orílẹ̀-èdè àti olùdáni ti ń pàrọwà àlàáfíà sí àwọn ológun pé kí wọ́n dá ìjọba padà fún Ààrẹ Mohamed Bazoum. Nínú àwọn tó pàrọwà sí wọn láwọn orílẹ̀-èdè bíi France, Amẹ́ríkà àti Ìjọ Ìṣọ̀kan Àgbáyé UN. Ṣé ẹ ti rí? Àwọn alágbára ayé ló ń pàrọwà fún àwọn tó gba ìjọba wípé ara ń ni wọ́n. Ǹjẹ́ wọ́n pàrọwà fún àwọn Boko Haram nínú igbó pé kán fi wálẹ̀, kán má pa wá mọ́? Bàbá Tinubu, ẹ jẹ́ rántí yín, epo pẹtiró ó ti gbówó lórí. Bẹ́ẹ̀ mọ̀ wípé ìrìn àjò yẹn lágbára jù yín lọ. A ní kẹ́ padà sílé, ẹ má lọ forí fá nǹkan tó yẹ kẹ́ forí fá. Ọ̀nà tẹ́ ń lọ yìí kò sọ́nà ń bẹ́ o, àwa ń sọ títí wa o. Ẹ jẹ́ kí a jọ tẹ̀síwájú lẹ́kùnrẹ́rẹ́. Àjọ ECOWAS àti AU náà kò gbẹ́yìn níbi àrọwà sí àwọn ológun yìí láti dá ìjọba padà fún ìjọba àwaarawa. Gbogbo ìhàlẹ̀ ECOWAS yìí Kò wọ ara àwọn ológun, bó tilẹ̀ jẹ́ wípé àjọ tó ní ṣe pẹ̀lú ọrọ̀ ajé láàárín àwọn orílẹ̀-èdè ìwọ̀ oòrùn Áfíríkà ní ECOWAS jẹ́. Ṣé ẹ gbọ́? Ṣé ẹ ti ń gbọ́? Nítorí ẹ̀ ni wọ́n ṣe ń tì yín wípé ẹ̀yin ni kẹ́ bọ́ síwájú, ẹ kẹ́ lọ máa ṣe meeting pẹ̀lú àwọn African leaders kí wọ́n máa kọ́ ọmọ ogun wá, kán fẹ́ kógun ja Niger. Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ yín. Ṣé Nàìjíríà ni àwọn ológun náà gba ìjọba lọ́wọ́ ẹ̀ ni? Kò kí ń ṣe Nàìjíríà ló gba ìjọba lọ́wọ́ ẹ̀ náà. Ó ṣe wá kan ẹ̀yin àti France? Ṣé France tí wọ́n gba ìjọba lọ́wọ́ ẹ̀, ṣé kò lọ́mọ ogun nínú ìlú ẹ̀ ni? Tó bá ti France ló gbé alágbádá tó wà ńbẹ̀ síbẹ̀. Nítorí wípé nǹkan tó fi kan France pé àwọn ọmọ onílùú sọ wípé ìyà ń jẹ àwọn, gbogbo nǹkan tí owó tó ń pa lórí ilẹ̀ àwọn, wọ́n ní pé ilẹ̀ France ló ń kó lọ. Kí ló wá dé tí France wá ń sá kiri tó wá ń kó gbogbo àwọn African leaders pé kí wọ́n máa kógun jọ, kí wọ́n lọ kọjú ìjà sí Niger, wípé gbogbo olè táwọn ń jà lórí ilẹ̀ onílẹ̀ o, kí wọ́n dá olè yẹn padà síbẹ̀? Ibo ló ti possible? Ṣé France, ṣé kò ní àwọn army tí wọ́n fẹ́ tán lè kó wá láti ilẹ̀ France kí wọ́n wá fèsì àwọn ológun? Ó ṣe jẹ́ African to Africans? Wọ́n láwọn army náà, gbogbo àwọn army wọn kí wọ́n kó wọn wá láti France, kí gbogbo ayé rí wípé àwọn ló ń dominate Africa, but wọ́n fẹ́ sá pamọ́ sábẹ́ dúdú, kí wọ́n máa rán dúdú tó dúdú láti máa bayé dúdú jẹ́. Bẹ́ẹ̀ dẹ̀ sì ni gbogbo nǹkan tí wọ́n ń ṣe fáwọn ará Niger yìí, wọ́n sì ń ṣe fún wa torí àwọn ọmọ ìyá wọn tó jẹ́ àwọn ìlú ọba wọn ì tí ì fi àwa náà lọ́rùn sílẹ̀. Àìyanjú tira wa, a fẹ́ lọ́ọ́ máa yanjú tẹni ẹlẹ́ni. Ẹ̀yin ènìyàn wa, ẹ jẹ́ ká tẹ̀síwájú nínú ìròyìn wa. Alága àjọ náà tó jẹ́ ààrẹ Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu fún àwọn ológun àgbàjọba ní gbàgede ọ̀sẹ̀ kan láti dá ìjọba padà. Gbàgede yìí nìkan kọ́, ECOWAS gbé àwọn ìgbésẹ̀ gbígbé igi dínà ibodè Niger àti àwọn ìgbésẹ̀ tó ní ṣe pẹ̀lú ìjìyà lórí akoto owó àwọn kan tó ní ohun ṣe pẹ̀lú ìdìtẹ̀-gbàjọba yìí. Gbogbo ìhàlẹ̀ ECOWAS yìí kò wọ ara àwọn ológun títí bí a ṣe ń sọ̀rọ̀ yìí, nítorí wípé ìyà ti pọ̀ jù, ìyà ti sú wọn, wọn ò dẹ̀ fẹ́ jìyà mọ́, wọn ò ṣe gbọ́ any other language. Language tó gbọ́ lásìkò tá a wà yìí nìkan ni freedom. Eléyìí ló mú kí àjọ ECOWAS wá ní kí ikọ̀ ọmọ ogun àwọn orílẹ̀-èdè àjọ náà wà ní sẹpẹ́ láti kógun ja àwọn ológun Niger tí wọ́n bá kọ̀ láti dá ìjọba padà fún alágbádá. Ìyẹn ìjọba alágbádá tí àwọn France sá sábẹ́ ẹ̀. Because tí àwọn akónilẹ́rú ò bá rí nǹkan kó ń bẹ̀, ayé ìlú wọn máa kàsúrà. Ṣe rí wípé àwọn ló nídìí wa, àwa kọ́ la nídìí wọn. Ṣe rí Niger yìí, ó ṣí ojú yín wípé àwọn ọlọ́kàn ń fi àwọn nǹkan agbára tán ní láti máa fi suppress wa down nítorí àwọn nǹkan ọrọ̀ wa. Tó bá jẹ́ wípé wọ́n fi ìlú wa lọ́rùn lẹ̀ ni, tó jẹ́ pàwa là ń control nǹkan wa ni, àwọn ló nídìí wa, àwa kọ́ la nídìí wọn. Àwọn ló yẹ kán máa wá sílùú wa wá ṣiṣẹ́. Ṣe rí wípé ẹ ti ń rí fíìmù France nísìnyí? Ẹ wo bó ṣe ń gbọ̀n, ẹ wo bó ṣe ń mú ìrìn àjò yẹn, ẹ wo bó ṣe ń mú lókùnkúndùn. Àmọ́ millions of people ń sọnù nínú Africans. Àwọn ECOWAS yìí, wọn ò papọ̀ kí wọ́n ṣètò bó ṣe máa paná ikú gbóná tó ń pa Africa everyday. Ẹ wo bí ikú gbóná ṣe ń pa àwọn ọmọ ènìyàn láti 2020 táwọn agbénipa ti ń pa. ECOWAS ò papọ̀. Irú ìjókòó tó ń jókòó láti fẹ́ lọ bá dá ìjọba padà fún àwọn tó ń ba ayé ìlú yẹn jẹ́, wọn ò jókòó irú ẹ̀ láti lé gbogbo àwọn tó ń ṣe ikú pa wá, láti lé wọn lọ kúrò nínú Africa, because kò kí ń ṣe ilẹ̀ Yorùbá nìkan ló ti ń kidnap o. Wọ́n ń kidnap káàkiri all over the African continent. Àwọn ECOWAS yìí dẹ̀ jẹ́ àjọ agbẹnusọ fún gbogbo ilẹ̀ adúláwọ̀, àmọ́ wọ́n dákẹ́, wọ́n keep quiet. Ṣe rí i pé nígbà tó di wípé àwọn akónilẹ́rú nílò wọn, ṣe rí bí wọ́n ṣe ń ṣe meeting kí wọ́n kó lógun? Gbogbo àwọn ológun tí wọ́n béèrè ní gbogbo countries yìí, why tí wọ́n ò béèrè ẹ̀ ní gbogbo countries kí wọ́n wá fi wá tako àwọn Boko Haram? Ṣùgbọ́n bẹ́ẹ̀ wọ́n fail. Nítorí ẹ̀, òótọ́ ń fojú wọn. Ẹ̀yin ènìyàn wa, ẹ máa bá wa ká lọ. Orílẹ̀-èdè kọ̀ọ̀kan ti bẹ̀rẹ̀ sí ní fi àwọn ọmọ ogun ránṣẹ́ Táwọn míín sì fàáké kọ́rí wípé àwọn kò ní lajú sílẹ̀ kí ECOWAS kó kógun ja Niger. Nínú àwọn tó láwọn ṣetán láti gbèjà Niger ní Mali àti Burkina Faso wà. Àwọn orílẹ̀-èdè méjèèjì yìí jẹ́ eléyìí tó wà lábẹ́ adarí ológun. Báyìí ni a ó mú ìròyìn wá sí òpin. Orúkọ tèmi ní Adéjọkẹ́ Queen Sheba tó ka ìròyìn náà sí etí ìgbọ́ yín. Iléeṣẹ́ Adétúnjì Òòṣà Motivation Show ní ìròyìn náà ti jáde. BBC Yorùbá News ni wọ́n gbé ìròyìn náà láti ìlú Àbújá. Ó dàbọ̀, ó dìgbà kan ná, a ó tún padà wá wá ka ìròyìn fún yín lẹ́kùn-ún-rẹ́rẹ́. Tí ẹ bá fẹ́ máa gbọ́ àwọn ìròyìn ọlọ́kan-ò-jọ̀kan lórí bó ṣe ń lọ nílẹ̀ Nàìjíríà, ẹ máa wá sí orí ìkànnì yìí ní ojoojúmọ́ kí ẹ sì bá wa tẹ follow follow button, kí ẹ like péèjì wa. Ó dìgbà, ó dire. Olódùmarè ọba òkè kò ní jẹ́ ká rí ohun gbé sọnù bí ò kì í ṣe bí ọmọ. Ó dìgbà.